Ará ilé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé a ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa tún bá wa sọ lónìí. Ẹ jẹ́ ká rí dájú wípé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun. Ẹ mọ̀ pé ìlera wa ṣe kókó, ó sì ṣe pàtàkì. Ní báyìí, abala tí a kán lù náà ní abala bó ṣe ń lọ, níbi tí mo ti sọ síwájú lẹ́ẹ̀kan wípé àlejò wa ti wà nínú ilé agbára. Mo dẹ̀ sọ síwájú náà wípé ọ̀rọ̀ ìlera náà ni a tún mọ́ mẹ́nubà ní abala ọ̀hún lónìí. Ṣùgbọ́n kó tó wá di wípé mo máa fi ojú àlejò wa hàn, kí wá gan nìkan tí a fẹ́ mọ́ mẹ́nubà lónìí, òun náà ni anemia in pregnancy, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, ṣùgbọ́n tí àwa máa ń pè ní èdè tiwa, ní èdè abínibí wa, ní àìtó ẹ̀jẹ̀ nínú oyún. Ẹ mọ̀ wò pé èwo tún ni àìtó ẹ̀jẹ̀ nínú oyún? Òun náà ni àlejò wa fi wà nínú ilé agbára láti bá wa tọ̀nà sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa nípa àìtó ẹ̀jẹ̀ nínú oyún. Táwa ní ẹni tó fẹ́ máa bá wa yànnàná eléyìí? Àwọn náà ni nọ́ọ̀sì ìyún arábìnrin Adénọlá Fọláṣadé. Ẹ káàbọ̀ sí orí ètò
àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ojú yín ti ẹ̀ gún régé, bí mo ṣe ń wojú yín, inú mi dùn torí àwọ̀ yín gan jọ̀lọ̀.
Ó mọ nǹkan tèmi fẹ́ràn, bàtà wọn àtàgò yẹn.
Má gba bàtà wọn, ò lè jẹ́ kálejò wá fẹsẹ̀ rìn lọ ilé tí wọ́n bá ti ń lọ.
Mi ò ní kọ́ Fẹsẹ̀ rìn, ó mọ̀, mo kàn lè tẹ̀lé wọn débi tó ń lọ.
Ṣàlàáfíà lẹ wà, àlejò wa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ ká tiẹ̀ kọ́kọ́ mú ìbéèrè wa láti bí bàtà ń sọ pé anemia in pregnancy, kó tó di pé a mú oyún fúnra rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé anemia, kí gan ló túmọ̀ sí?
Ẹ̀jẹ̀ àìtó, òun ni à ń pè ní anemia. Nígbà tí obìnrin bá lóyún tí ẹ̀jẹ̀ ara ẹ̀ tí ò tó. Èyí ni pé ẹ̀jẹ̀ ara wa, àwọn nǹkan kan wà nínú ẹ̀jẹ̀ wa nínú ara tí à ń pè ní red blood cell. Nígbà tí ẹ̀jẹ̀ tí ó wà ní ara wa ò bá ní healthy red blood cell yìí, èyí tó ṣe dáadáa, tí ò bá ní tó láti lè gbé nǹkan kan tí à ń pè ní oxygen, yẹn ní afẹ́fẹ́, láti inú ẹ̀dọ̀fóró tí à ń pè ní lungs lọ sí àgọ́ ara wa tí à ń pè ní tissue, á wá jẹ́ kí ara wa kí ó bẹ̀rẹ̀ sí ní weak, òun ni à ń pè ní anemia.
Tá bá tún wá ní pé kí ká wo ọ̀rọ̀ anemia yìí gan, kí ló máa ń fà á?
Àwọn anemia pé orí a ní ọ̀nà mẹ́ta tí anemia pín sí.
Ẹ bóyá ká kọ́kọ́ mẹ́nu bà yẹn ká tó sọ ohun tó máa ń fà á.
Tí má ti fẹnu bà yẹn tán, a wá sọ àwọn nǹkan tó máa ń fà á. A ní ìkan kan wà tí a máa ń pè ní iron, kì í ṣe iron tá a fi ń lọṣọ
Tọ̀.
Nínú ara. So iron yìí tí a máa ń pè ní iron deficiency anemia, tí iron yìí ò bá tó nínú ara láti gbé ẹ̀jẹ̀, torí nǹkan kan wà tá a tún máa ń pè ní protein nínú red blood cell yẹn, èyí tí a máa ń pè ní hemoglobin. Hemoglobin yìí tí ò bá, òun ló máa ń gbé ẹ̀jẹ̀, atẹ́gùn láti inú lungs, kò yé wa bẹ́yẹn, láti inú ẹ̀dọ̀fóró lọ sí tissue, èyí sí ara. So tí ò bá ti tó nínú ara, tí iron yìí ò bá ti wà enough láti produce healthy red blood cell, ìgbà yẹn ni a lè ní iron deficiency anemia. A tún máa ń pè kan ní vitamin B12 anemia deficiency. Vitamin yìí, a máa ń rí nínú àwọn oúnjẹ bí ẹ̀fọ́, àwọn green leaves wa.
Pé àwọn bí ewé tá a máa ń jẹ.
Ewé Ẹ̀hẹ̀n. Ara máa ń ní fúnra rẹ̀ o, ara máa ń produce ẹ̀ fúnra rẹ̀, but a tún ní láti jẹ wọ́n nínú oúnjẹ wa. Tí eléyìí ò bá tó, tá a jẹ oúnjẹ tó ṣe ara lóore tó, deficiency yẹn lè wà nínú ẹ̀jẹ̀ wa, tó lè jẹ́ kí ẹ̀jẹ̀ wa kí ó má ní òkìmí tó. Ẹni mọ̀ pé ẹ̀jẹ̀ mìíràn tá a bá gbà á kí dódó, á red, ìmíì á ṣe á watery, á dàbí omi. Àwọn nǹkan wọ̀nyí tó yẹ pé ó yẹ kó wà ńbẹ̀, tí ò bá ti sí, ó lè jẹ́ pé a máa ń pè ní vitamin B12 deficiency anemia. A tún máa ń pè kan ní folate anemia. Folate anemia yìí, a máa ń rí wọn náà nínú ẹ̀fọ́, àwọn nǹkan green. Hemoglobin yẹn ti vitamin B12 yẹn, a máa ń rí nígbà míì nínú àwọn ẹran, kò yé wa bẹ́yẹn, ẹja, ẹ̀dọ̀, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀. So irú eléyìí tí à ń pè ní folate yìí, tá a máa ń rí nínú àwọn green leaves oríṣiríṣi wọn, tá a bá jẹ tó, ká jẹ, ẹ mọ̀ pé a máa ń kọ orin kan nínú ẹ ní ìpàdé aláboyún, a máa sọ pé ẹ má jẹ wá, ẹ má jẹ fọ́, ẹ jẹ ẹran.
Ìyá àbíyè, ẹ máa jẹ wá, nítorí àwọn nǹkan yìí, ẹ mọ̀ pé kí àwọn olóyún lè máa rántí la ṣe máa ń kọ orin yìí fún wọn nínú ìpàdé tó yẹ kó jẹ.
Kọ́ lè máa rántí àwọn oúnjẹ tó yẹ kó
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ máa ń rántí orin lórí
Ẹ̀hẹ́, jẹ́ àpò orin ó easy.
Wọ́n Wọ́n máa rántí oúnjẹ
Ó ti yé wa, ó easy láti rántí orin ju pé ká lè rántí
Ká fẹnu sọ.
sọ Fẹnu sọ lásán.
So tí wọ́n bá jẹ àwọn ẹ̀fọ́ yìí, green leaf, àwọn bíi tẹ̀tẹ̀, àwọn bíi rọ̀rọ̀wọ́, àwọn a máa ń pè kọ́ ní arówó jẹja, tá a bá jẹ wọ́n, àwọn úgú, a máa rí wọn, a máa rí àwọn folate nínú wọn. But nígbà mìíràn kì í tó, a tún máa ń fún wọn ní àwọn vitamins ní àwọn oògùn tá a máa tún fún wọn ní pàdé aláboyún to complement for this, a tún máa ń fún wọn náà. So tí ò bá tó nínú ara, deficiency lè wà kó jẹ́ anemia.
Ìyẹn ní oríṣi mẹ́ta anemia. Kó tó wá di wípé ẹ tún wá sọ ohun tó máa ń fa anemia yìí, ẹ mẹ́nu bà ewébẹ̀, ìyún bíi àwọn ẹ̀fọ́.
Ẹ̀fọ́.
Ǹjọ́ tiẹ̀ lójú ẹ̀fọ́ tí olóyún lè jẹ, àbí gbogbo ohun tó bá ti jẹ́ ẹ̀fọ́?
Ẹ̀fọ́ tó gbogbo ẹ̀fọ́ ni olóyún lè jẹ, bàtà àwọn kan wà tó yẹ pé ó really rich, tó lè fún wa ní ẹ̀jẹ̀ dáadáa, bí àwọn tẹ̀tẹ̀, bí àwọn úgú, bí ẹ̀fọ́ yẹn a máa ń pè ní ṣùṣù wíwí, kí náà pè a máa ń pè ní èdè ìbílẹ̀ ní Ṣọkọ.
Ẹ̀fọ́ ṣọkọ ńkọ́?
Ṣọkọ.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó dáa dáadáa.
Ṣùgbọ́n ó tún wá ní oríṣi báwọn èèyàn ṣe máa ń se ẹ̀fọ́ tiwọn. Ẹ gbọ́ táwọn kan sọ pé àwọn ò kọ́kọ́ da omi gbóná sí ẹ̀fọ́, àwọn ò kọ́kọ́ bọ̀.
Iná kó tó bọ̀.
Ẹlòmíì ò tiẹ̀ lóhùn ó da ẹ̀fọ́ sínú omi gbóná lórí inú tẹ́ pé yóò bọ̀ dáadáa, gbogbo ẹ̀ ó rọ̀ kó tó di pé wọ́n kò sáta.
lórí iná. Ẹlòmíì dẹ̀ ní á kàn ṣán nínú omi, ó ń sè lọ nìyẹn.
Ẹlòmíì dẹ̀ rèé, lẹ́yìn tán bá ti ṣàn dáadáa, wọ́n kó sínú ọbẹ̀, wọ́n sè lọ nìyẹn. Bó o gan ló tiẹ̀ ṣe dáa ká ṣe mọ̀ sí ẹ̀fọ́ àgàgà fólóyún?
Ṣé mo pé oríṣiríṣi ẹ̀fọ́ la ní? Like ugu now, a lè bọ ugu kó tó di pé a fọ̀. Nígbà tá a bá ti dín ata ẹ̀, tá a ti kó ẹran sí tàbí nǹkan èròjà tá a fẹ́ lò, tá a ti dín tó ti gbẹ dáadáa, a wá da ugu yẹn sí. Tá a bá da ugu sí Tá a bọ̀.
Láì bọ̀.
Tá a bá bọ̀, nǹkan tó ń ṣara lóore ńbẹ̀ ó ti máa evaporate, á ti lọ. A wá turn ẹ̀. Tá a bá ti turn ẹ̀, ẹ̀ paná ẹ̀, kẹ́ de, kẹ́ jẹ́ kó steam, ká wá máa jẹ. Kò yé wa bẹ́yẹn? Á ṣara lóore dáadáa ju yí pé ká kó sí òkú lò bí 5 to 10 minutes, á ti bàjẹ́. Rárá, tá a bá jẹ irú ẹ̀fọ́ bẹ́yẹn, a rò ó, a fi jẹ rice, àbí tó bá dalẹ̀, a fi jàmàlà, ó dẹ̀ tán.
Irú àwọn tẹ̀tẹ̀ ńkọ́? Ṣé a lè ṣe àwọn yẹn náà bẹ́ẹ̀, àbí a gbọ́dọ̀ bọ̀?
Tẹ̀tẹ̀. Tẹ̀tẹ̀, tí a bá fẹ́ ṣe irú àwọn ẹ̀fọ́ arówójẹja, irú àwọn tẹ̀tẹ̀ yẹn, tá a bá gbómi kaná, tá a bá ti ṣan tẹ̀tẹ̀ tán, a dà sínú asẹ́, a rò. Tá a bá ti wá gbómi kaná tó mi yó, a lè da tẹ̀tẹ̀ yẹn sínú abọ́ kan, ká da omi yẹn sí, ká turn ẹ̀ immediately, ká dẹ̀ yọ omi yẹn.
Kì í ṣe pá filẹ̀ tí ó pẹ́
Ká filẹ̀ ẹlòmíràn àti ẹ̀ tún fi kán sínú ẹ̀.
Kò sí èròjà kankan nínú ètò ṣe wọn aṣara lóore fún wa mọ́.
A padà bí ìpàǹjẹ̀wé.
Ló ti lọ.
Ẹbí ewé là ń jẹ. So tá a bá ti wá dà síbẹ̀ yẹn, tá a ti yọ omi ẹ̀, ẹ mọ̀ pé a kò máa a kò kó sómi, kì í ṣe pé kó kó sómi tútù. Ìgbà mìíràn gan a lè má kó sómi, ká dà sínú asẹ́, ká fi síbẹ̀. But mo máa ń fẹ́ pé kó má bàa máa sè sí yẹn, pé tí nǹkan bá gbóná, á máa sè sí. So à kó sómi tútù ńgbà kan, à dẹ̀ wá, àwa wà ń bẹ̀ nígbà tá a fi máa dín ata wa tó ti gbẹ dáadáa, àwa dà sí àárò Tá a bá dẹ̀ ti tún tán ọ̀nà ẹ̀, bí mo ṣe sọ nígbà tí úgú lẹ́ẹ̀kan, à dẹ̀ rọra paná ẹ̀, àwa cover ẹ̀, á steam, àwa green.
dà sínú ata yìí pọ̀.
But tá a bá sè é, tó bá ti jiná jù, ẹni mọ̀ pé á dúdú.
A máa dúdú.
Bẹ́ẹ̀ni, á
Ṣùgbọ́n tá a bá ti ṣe bí mo ṣe sọ yìí, á green, ẹni mọ̀ pé nǹkan tó wà ní ara ẹ̀ tó máa ṣàǹfààní fún wa, ó sì ṣe déédéé náà.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ẹ̀fọ́ ni wípé, ṣé ó dáa kéèyàn se ẹ̀fọ́, àgàgà fún olóyún, kó se ẹ̀fọ́ kó wá di pé yóò di ọjọ́ kejì, àbí tó dáa ni pé ká jẹ tán lọ́jọ́ kan?
No, ṣe mọ̀ pé ó depend bí oníkálukú ṣe lówó sí. Ó lè jẹ́ pé bí ẹ sè é lálẹ́, tó ṣẹ́kù di ọjọ́ kejì. Tó bá yẹ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn la ṣe sè é, ó sì dá di ọjọ́ kejì. Àárọ̀ ọjọ́ kejì, ká dẹ̀ fi jẹun kó tán.
Tó nísìnyí, mo wá fẹ́ kẹ́ ẹ bá wa mú ẹnu bà àwọn nǹkan tó tiẹ̀ máa ń fa àìtó ẹ̀jẹ̀ yìí gangan.
Àwọn risk factors tó máa ń fà á ni wípé bí irú ẹni tó yẹ pé nínú oyún, bí ó ti ní accident kan, bí road accident, tó ti bleed.
Pé tó ti ní ìjàmbá, tó sì ti jẹ́ pé ó fi
Tó ní ìjàmbá.
Sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ nù.
ẹ̀jẹ̀ ṣòfò.
tó ṣòfò. Naturally, tí ènìyàn bá lóyún, ẹ̀jẹ̀ máa lọlẹ̀ díẹ̀. Ìdí ti wípé ọmọ máa gba tiẹ̀ nínú ẹ̀jẹ̀ yẹn.
lára ẹ̀.
So àwa jẹ́ ìyá àtọmọ ló ń share blood.
Wọ́n jọ ń pín.
So tí èèyàn bá tó bá ní accident, ó lè fà pé kó ní anemia, kó ní ẹ̀jẹ̀ àìtó. Tí oyún bá jẹ́ multiple pregnancy, like ó jẹ́ ìbejì, ìbẹ́ta, ó lè fà pé kí ẹ̀jẹ̀ reduce. Nígbà mìíràn kẹ̀dẹ̀rẹ́, ẹlòmíràn mọ̀ pé ó máa ń ní, a máa ń pe kíní kan ní hyperemesis. Hyperemesis yẹn, òun ni kí ènìyàn máa bì ní àràárọ̀. A tún máa ń pè é Ní ilé màmá ń pè ní morning sickness.
Téèyàn mọ́ ní tó bá lóyún.
Tó bá lóyún. Ẹ mọ̀ pé tí a bá lóyún, tí ẹlòmíì tó bá ọjọ́ tó bá ti tóyún yẹn bá ti dá sí lára báyìí, kò tún lè jẹun mọ́. Ṣe la máa bì. Ẹlòmíì lè bí fún oṣù 3, ẹlòmíì lè bí fún oṣù 6, ẹlòmíì lè bí throughout the pregnancy, kó yẹ pé ṣe la bó ṣe máa jáde nílé ìwòsàn la máa wọlé padà sí ilé ìwòsàn. Ìdí nìyí tá a fi máa ń ṣe àwọn nǹkan kan wà tó yẹ pé a máa akọ nínú ẹ̀kọ́, but kò really wọ́pọ̀ ní ọ̀dọ̀ wa ní bíbáyìí. A máa ń pe kíní yẹn ní preconception care.
Pé ká tó lóyún.
Ká tó lóyún, àwọn ìtọ́jú. Ṣé mo pé nínú ìfètòsọ́mọ bíbí, tá a bá ti mọ̀ wípé ok, ah, ok, mo ti fètò sí o, ọdún tó ń bọ̀ máa lóyún, àbí láàrin oṣù 6 ó lè yẹ kí n lè lóyún o, a ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ara wa. A máa jẹ oúnjẹ tó lókìmí, tó lè ṣe ara wa lóore. Kò yé wa bẹ́ẹ̀ yẹn? So that uterus wa, ilé ọmọ, á ti ní ẹ̀jẹ̀ tó dáadáa, á ti ní èròjà tó yẹ pé ó lè gbé ọmọ. Tí èròjà yìí bá ti wà ń bẹ̀, irú àwọn tó máa ń ní hyperemesis yẹn, tó yẹ pé ó máa ń bì, tí ò kí lè jẹun nínú oyún, ọmọ yẹn á ti bá nǹkan nínú ilé ọmọ, torí ilé ọmọ ti pèsè sílẹ̀ fún wípé, "Ah, mo fẹ́ gba nǹkan kan tí ó yẹ pé mo máa máa tọ́jú." Ọmọ yẹn, nígbà tó bá ti wá débẹ̀, tí fertilization take place, tó ti dúró, tí development bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, nítorí pé tí ẹ̀jẹ̀ ò bá tó, àgàgà bóyá ẹni tó ti sick, tó ní malaria tẹ́lẹ̀, torí malaria náà máa ń fà pé kí ẹ̀jẹ̀ má tó. Bẹ́ẹ̀ ni, tí tó ti ní malaria, tó treat ẹ̀, but tí ò treat ẹ̀ dáadáa, tí ẹ̀jẹ̀ bóyá kò wá lo oògùn ẹ̀jẹ̀ àbí kò jẹun tó, mọ̀ pé ẹlòmíràn ò lówó, like àwọn tó yẹ pé poverty, I understand, tí wọ́n jẹun tó lókìmí, tó ṣe, tó wá lọ lóyún, tó dẹ̀ ń bì. Ṣe mọ̀ yìí pé tí ọmọ bá délé ọmọ láti máa dàgbà, ó lè fa yìí pé kí ọmọ má lè dàgbà dáadáa, torí àwọn àbọ̀ ọmọ máa ń wà, àbọ̀ nǹkan kan máa ń fà tó yẹ pé ó lè ṣẹlẹ̀ tó yẹ pé ọmọ ò ní pé. Ara anemia náà máa ń fà pé kí àwọn nǹkan yẹn, spina bifida, oríṣiríṣi tí ò sẹ́jẹ̀. Ẹ̀ mọ̀ pé tí ọmọ tọmọ tí uterus yẹn bá ti roomy, tó ti wà well okay, ó ń nọ́ọ̀sì ọmọ, development tó bá ti ń ṣẹlẹ̀, kò ní sí wàhálà. Bí ìyá tiẹ̀ ń bì already, uterus ti ó ti ready ara ẹ̀ síbẹ̀, ó ti lókun láti lè tọ́jú ọmọ. Òun ní ìfètòsọ́mọ bí ṣe dá ká lè plan ahead of that pregnancy.
Gbáradì
ara gbáradì de oyún. So irú ẹni tó bá ń bì bẹ́ẹ̀ yẹn, tó ń ṣe, tí ò bá lè jẹun, tó ń ṣe, ó lè fà pé kí ó ní anemia, nítorí pé kò sí bó ṣe fẹ́ tolerate oúnjẹ sẹ́nu. So nǹkan bẹ́ẹ̀ lè fa anemia. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní malaria náà tún lè fa anemia.
Àlejò wa, tó bá yẹ pé àwọn tí wọ́n wá jẹ́ sickle cell ńkọ́, tó wá yẹ pé wọ́n wá lóyún, ṣé ó tún wá ní ìtọ́jú kan? Ẹ mọ̀ pé àwọn yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bíi pé ẹ̀jẹ̀ wọn ò fi bẹ́ẹ̀ tó náà tẹ́lẹ̀, tó tún wá ní oyún, ṣé ó tún wá ní onítọ́jú
ẹ̀jẹ̀ tí wọ́n mọ̀ fún àwọn yẹn ju pé ẹni tí ò kì í ṣe
Àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń tọ́jú àwọn sickle cell anemia patient. Kò yé wa bẹ́yẹn? Òun ló ṣe dàbí pé tí a bá ti lóyún gbàrà, a máa ń sọ pé kí àwọn aláboyún lọ sí ilé ìwòsàn. Kò yé yín? Ká lọ sọ fún àwọn.
Ìbáà jẹ́ oyún ọ̀sẹ̀ kan.
No, ẹ mọ̀ pé ẹlòmíì, like a month, 2 months, ká ti lọ rí dókítà wípé mo ti lóyún o, òun fẹ́ register, kó forúkọ lẹ̀, nítorí pé nígbà tí ìgbà yìí ni wọ́n á lè mọ̀ pé ẹni àìsàn báyìí ló ní, sickle cell patient ni, wọ́n á lè mọ̀ láti lè tọ́jú especially. Ṣé mọ̀ pé that red blood cell, that sickle, ẹ̀jẹ̀ wọn kò ń form dáadáa, ó máa ń tètè degenerate, that is, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ wa báyìí, bí ẹni tí ò bá jẹ́ sickle cell, ó máa pẹ́ díẹ̀, but tí wọ́n máa ń tètè break down, ẹ understand? So wọ́n á ti mọ̀. Àwọn ẹ̀yìn dẹ̀ ní gbèdéke ibi tí ẹ̀jẹ̀ wọn máa ń dé. Kò yé wa? Wọ́n lè ní ẹ̀jẹ̀, a lè sọ yí pé okay, like normal person now, ẹ̀jẹ̀ yẹ kó jẹ́ bí a ká sọ pé 35, kò yé wa? Àwọn yẹn dẹ̀ rí bóyá tí wọn kẹ̀ 30. Tá a bá lọ ṣe àyè, nígbà tó bá tètè wá sí ilé ìwòsàn fún láti forúkọ lẹ̀, tá a ti mọ̀ pé ẹni ẹ̀jẹ̀ ṣèbí sickle cell ni, ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ ṣe pé 30, 25, ó wà òkè, a máa monitor ẹ̀, a máa sọ oúnjẹ tá a máa jẹ fún. Kò yé wa bẹ́yẹn? Nínú ìpàdé aláboyún kẹ̀dẹ̀rẹ́, àwọn dietitians máa ń wá síbẹ̀, àwọn tó mọ̀ nípa ti oúnjẹ. Wọ́n máa ń fún wọn ní ẹ̀kọ́ pé oúnjẹ báyìí ló tọ́. So irú àwọn tó jẹ́ sickle cell anemia patient yẹn, wọ́n ti máa ń rí àwọn tó yẹ pé a ti tọ́jú wọn, wọ́n á dẹ̀ máa fún wọn ní special care.
Ẹ tún wá mẹ́nu bà nǹkan nísìnyí, ẹni wípé bóyá ẹni tó jẹ́ sickle cell yẹn tó bá wá, pé tẹ́jẹ̀ bá sì jẹ́ bóyá bíi 30 to 25%.
Mo kàn fi ṣàpèjúwe ni o.
Torí n tẹ́mi fẹ́ béèrè ni wípé ṣé tó bá lọlẹ̀ jù báyẹn lọ?
No, mo ní ká gbà yìí Ṣé rí, normally, tí a bá lóyún, ẹ̀jẹ̀ aláboyún ò yẹ kó kéré ju 30% lọ.
Ìyẹn ìdá 30 nínú 100.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ẹ̀jẹ̀ bí aláboyún tí ò ṣe pé sickle cell ni o.
Aláboyún, Kò yẹ kó kọjá 30 sísàlẹ̀. Tó bá ti ń kọjá 30, a ti máa sọ pé, "Ah, madam, ẹ máa jẹ̀fọ́ báyìí báyìí o, ẹ máa lo oògùn," nítorí pé ní clinic, ẹ mọ̀ pé a máa ń kó ferrous fún wọn, à kó folic acid fún wọn. Folic acid yẹn à fún wọn torí pé àmọ̀ pé folate wọn ò lè tó, wọn lè rí jẹ dáadáa nínú green leaf kó wà enough. So a máa tún láti lè augment àwọn, láti lè jẹ́ kí kíní yẹn kí ó lè tó díẹ̀, a máa fún wọn ní folic acid, wọ́n á máa lò ó. Àti sọ fún wọn pé folic acid, ṣé ẹ̀ ń lò dáadáa? Ferrous yìí, ṣé ẹ̀ ń lò dáadáa? Vitamin C yìí, ṣé ẹ̀ ń lò dáadáa? Oúnjẹ yín kọ́, báwo lẹ ṣe ń jẹ? Ṣé ẹ̀ ń jẹ ẹyin nígbà kọ̀ọ̀kan? Ṣé ẹ̀ ń ro ẹ̀fọ́? Bí ò tiẹ̀ sí owó ẹran, àmọ́ pé bí ìgboro ṣe ló ń sè, edé ńkọ́, irú ńkọ́, ẹ mọ̀ gbogbo ẹja kéékèèké wọ̀nyẹn, ẹja gbígbẹ, a lè rún sí gbogbo ẹ̀, á dẹ̀ ṣe déédéé. Ṣé ẹ máa ń se rice mọ́ ẹ̀wà? Ṣé a máa ń ṣàkàrà nígbà kọ̀ọ̀kan? Àti tètè máa bá sọ pé ó better kó tètè máa ṣe, nítorí pé ẹ̀jẹ̀ ẹ̀ ti ń lọlẹ̀. À lè wá tó wá padà wá fún clinic, à tún wò ó, ǹjẹ́ ẹ̀jẹ̀ yẹn náà ti gbé pẹ́ẹ́lí sí? Kò yẹ wa bẹ́yẹn. Ní first trimester, ní oṣù kẹta àkọ́kọ́, oṣù kẹfà, ẹ̀ ọ̀pọ̀ oṣù mẹ́ta mẹ́ta ní 9 months, oṣù kẹta àkọ́kọ́ kò gbọ́dọ̀ ju 30. Bẹ́ẹ̀ náà ni títí tá a fi bímọ, a gbọ́dọ̀ jẹ́ kó kéré jù bẹ́ẹ̀ yẹn lọ.
Tọ́ ẹ tún wá mẹ́nu bà lẹ́ẹ̀kan náà wípé tá a bá ń sọ̀rọ̀ pé ibà póun náà tún máa ń fa anemia, àìtó ẹ̀jẹ̀ yìí. Ṣé n tí ẹ wá ń gbìyànjú láti sọ ni pé ẹni tó bá tiẹ̀ ní ibà ní ìsinyìí, lẹ́yìn tí ó bá sọ pé òun ṣe ìtọ́jú ibà yẹn tán, ó yẹ kó lóògùn ẹ̀jẹ̀?
Ẹ ṣe mọ̀ pé ó ní ṣe bí ibà yẹn ṣe serious sí. Tó olóyún bá ti wà nínú oyún, ó gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀. Àìsàn káìsàn tó bá wà nínú ara ẹ̀, ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ṣé ẹ pé mo sọ lẹ́ẹ̀kan yín pé naturally, tí obìnrin bá lóyún, ẹ̀jẹ̀ wọn máa ń lọlẹ̀, nítorí pé kì í ṣe àwọn nìkan ló ń lu ẹ̀jẹ̀ ń sìn, wọ́n ti pín in ni. Kò yé wa bẹ́yẹn. So nígbà tó bá ṣàìsàn tó ń lo oògùn, ẹ dẹ̀ mọ̀ pé àwọn oògùn tá à ń lò yìí nígbà míì, ó lè wọ́n rí tó lè jẹ́ pé tá a bá lò ó, lè máa dry, á máa fa ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀. Tá a bá wá wò ó, a lè sọ pé kó lo oògùn ẹ̀jẹ̀. Kò yé wa bẹ́yẹn. Severe malaria lè cause anemia in pregnancy.
Ìtẹ̀sí tún sọ ní ìsìn ni pé kíkọ́ ń ṣe wípé torí mo ti ní malaria mo gbọ́dọ̀ lògùn ẹ̀jẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ wípé bóyá dókítà la lọ bá tó sọ pé kì í ṣe pa àkàn lóògùn nínú ilé. Tọ́ ẹ nígbà tẹ̀tẹ̀ tí wàá mẹ́nu bà àwọn tí ó máa ń fà á, ǹjẹ́ ó ní àwọn ọ̀nà tẹ̀tẹ̀ lè bá wa yànnàná pé bí a ṣe lè yẹra tá a fi ní ní anemia nínú oyún yìí?
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀nà ẹ̀ pọ̀. Mo kọ́kọ́ sọ preconception care lẹ́ẹ̀kan wípé ó kò jẹ́ pé kò wọ́pọ̀ ní agbègbè wa níbí pé ká lọ sọ fún dókítà pé mo fẹ́ lóyún o.
pé mo fẹ́ Torí bẹ́ẹ̀ ṣe sọ, èmi gan wò pé dàpọ̀ fẹ́ rí bákan.
Àwọn èèyàn wa ò mọ̀ nípa ẹ̀, torí pé àwa la mọ̀ nípa ẹ̀, torí àwọn ẹ̀kọ́ tá a kọ́ gbogbo nìwọ̀nyẹn pé nǹkan kan wà tá à ń pè ní ìtọ́jú ṣáájú oyún, ìmúrasílẹ̀ pé mo fẹ́ lóyún de oyún. Kò yé wa bẹ́yẹn. Nínú ìmúrasílẹ̀ náà láti máa treat gbogbo oríṣiríṣi àìsàn tó bá wà lára ìyá.
tó wà lára
A máa treat malaria, a máa ṣe gbogbo ẹ̀dẹ̀, a máa jẹ oúnjẹ tó lókìmí láti lè jẹ́ kí ara wa kí ó ṣara, kí ẹ̀jẹ̀ lè pọ̀ ní ara wa. Irú preconception care yẹn, irú èyí tẹ́ àwọn èèyàn tó ń gbọ́ báyìí, tó ń gbọ́ wa nílé, ọjọ́ mìíràn tó máa fẹ́ lóyún, a dẹ̀ gbọ́ nǹkan kan nípa ìmúrasílẹ̀ di oyún, ẹ jẹ́ ká máa ṣe báyìí, ká jẹ oúnjẹ gidi, ká ro ẹ̀fọ́, ká lo ẹmọ blood tonic, bí a ní malaria, ká tọ́jú ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè wà ńbẹ̀. Then àwọn oúnjẹ tá a sọ fún wa pé ẹ máa jẹ̀fà, ẹ máa jẹ̀wà, ẹ máa jẹ̀fọ́, àwọn nǹkan yẹn ó dènà pé kí ènìyàn má ní ẹ̀jẹ̀ nínú oyún. Once tí kì bá ṣe yí pé bóyá à ń bì tá a lè tolerate. Nínú àwọn tó sì ń bì náà, wọ́n ní àwọn nǹkan kan tó yẹ pé wọ́n á máa jẹ tá a lè dúró lára wọn. Bẹ́ẹ̀ ni, nǹkan kan wà tó jẹ́ pé wọn ò ní máa kò ní máa rùn sí wọn, tó jẹ́ pé á lè ṣe lè dúró lára wọn. Nínú ẹ̀ náà la máa wá solution sí, tá a máa wò. Irú ẹnìkan ní wọ́ọ̀dù mi báyìí, ní ara ẹ̀ kì í ṣe wọ́ọ̀dù mi pàṣẹ, ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, mo wá rìn sí. Ó yẹ kó ní, mo wá béèrè pé ó yẹ kó ní nǹkan kan tí wàá máa jẹ ní first pregnancy ẹ̀ tó yẹ pé o lè tolerate tó kì í bì. Ó wá ní òótọ́ ni. Mo nítorí pé ẹnìkan sọ fún mi wípé òun tó ìyàwó òun bá ti lóyún, pepper soup nìkan ló lè jẹ. Ẹja náà ṣara lóore. Ó ní á jẹ pepper soup àti malt. Ó ní nǹkan tó máa ń jẹ nìyẹn títí dìgbà tá a lè máa jẹun. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ tí mo dẹ̀ ṣàlàyé fún, ó dẹ̀ wá, ó ní lóòótọ́ dẹ̀ ni òun máa ń jẹ nǹkan báyìí báyìí, pé òun lè tolerate àwọn nǹkan yẹn, ó dẹ̀ wá lọ jẹ, tó yẹ pé ó sì lè ṣe ara wa lóore.
Ṣé ìròyìn báyẹn, nǹkan yẹn nìkan náà ló máa jẹ títí?
No, tó bá yá, ó tún sì lè máa tún, tó bá wò ó, bóyá wọ́n tún gbélé wá àbí kíní kan, á tún lè fi nǹkan kún. Kò yé wa bẹ́yẹn, but ẹ mọ̀ pé tá a bá mu malt náà, ó sì dáa. Tá a jẹja, tá a jẹ pepper soup, ara ẹ̀ náà ni. Kò yé wa bẹ́yẹn. Then tá a bá ń jẹ ewébẹ̀, tá à ń jẹ, a máa sọ fún wọn pé àwọn nǹkan oògùn tá à ń fún wọn nínú oyún wọ̀nyẹn, bíi ferrous, bíi folic acid yẹn, wọ́n gbọ́dọ̀ máa lò.
Kò yé wa bẹ́yẹn. À dẹ̀ sọ pé ẹ máa tọ́jú ara yín o. Tẹ bá ní any infection, ẹ tètè wá. Wọ́n á lè kọ oògùn fún yín. Tó bá jẹ́ antibiotics ni, wọ́n á fi oògùn ẹ̀jẹ̀ díẹ̀ tì. Kò yé wa bẹ́yẹn. Tó bá jẹ́ pé malaria la ní, wọ́n á tọ́jú ẹ̀. Tó bá tá bá wá wo ẹ̀jẹ̀ wa, tá lè mọ̀ pé ó ṣe déédéé, kò sí wàhálà. Dẹ̀ ṣe pé ní clinic wa, tá bá kọ́kọ́ ṣe nígbà àkọ́kọ́, tá bá fẹ́ wá register, á wo gbèdéke ibi tí ẹ̀jẹ̀ wa dé. So tó bá tún wá ṣe bí oṣù 6 sí, wọ́n á tún wò ó, á lè mọ̀ pé báwo ni ẹ̀jẹ̀ ṣe rí nínú àgọ́ ara.
Tọ́ ẹ kó tó béèrè ìbéèrè rẹ̀, ẹ̀yin ará ilé, òun ni ẹ ti gbọ́ tí àlejò wa ti ń sọ. Ìbéèrè ṣèpọ̀ tẹ́lẹ̀ rí pé Bùkọ́lá gan, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ní já rìnrìn nínú ikùn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló sì ń jà nínú ọkàn tèmi náà tí mo mọ̀ pé ìmọ̀ béèrè fún ẹ̀yin ará ilé. Ṣùgbọ́n wọ́n á máa sọ pé kò ní dákítọ́ gbẹlẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́n lọ́ọ̀rẹ́ mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, lórí ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala bó ṣe ń lọ náà sì ní ẹwà, níbi tí a ti ń yànnàná àìtó ẹ̀jẹ̀ nínú oyún tí àlejò wa tí wọ́n jẹ́ nọ́ọ̀sì tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀ ní àtẹ̀ǹkan. Ẹ̀yin náà ẹ tètè wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí a jọ máa bá ètò bọ̀. Ẹ kú atótónu ẹ̀tẹ̀ǹkan, àlejò wa. Ẹ ó yá, béèrè béèrè rẹ nísìn.
Nǹkan tí mo fẹ́ béèrè pé ǹjẹ́ ó wá ní àkóbá tí àìtó ẹ̀jẹ̀ yìí lè ṣe fún aláboyún nínú oyún àti ọmọ inú rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ẹ tí ẹ̀jẹ̀ ò bá tó, ẹ rí mọ̀ wípé nǹkan kan tí aláboyún á kọ́kọ́ sọ ni pé ó ń rẹ̀ òun. Ẹ mọ̀ pé a máa ní signs and symptoms, a máa ní àwọn Àpẹẹrẹ tó pín sọ́nà méjì tí ẹ pàdé.
àpẹẹrẹ.
Ọ̀nà àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tí patient wa sọ, tí olóyún sọ pé, "Ah, mummy, ó dẹ̀ ń rẹ̀ mí o, tí má tiẹ̀ ti dúró ṣe màmá mi gúlegúle, ó rẹ̀ mí," àti àpẹẹrẹ tí àwọn gan fúnra wa rí inú ara ẹ̀, bóyá àwọ̀ ojú ẹ̀ ó funfun láwọ̀, ṣé àwọn rẹ̀ síta ó funfun, ó dẹ̀ rẹ̀ lóòótọ́. Àwa lọ ṣàyẹ̀wò, a mọ̀ pé ẹ̀jẹ̀ rẹ̀ ò tó. Kò yé wa bẹ́yẹn. Irú àwọn nǹkan yẹn tá a ti rí, ó lè fa wípé kí oyún ó bàjẹ́, kí ó jábọ́ lára olóyún. Kò yé wa. Ṣé àpẹ mo sọ lẹ́ẹ̀kan, mo ní when the uterus, sorry, mo ní nígbà tí ilé ọmọ tó bá ti rúmì, tó ti ní ẹ̀jẹ̀ tó ti ṣe, ọmọ á dúró, á máa dàgbà dáadáa. Ṣùgbọ́n nígbà tí ẹ̀jẹ̀ ò bá tó, ẹ understand, láti lè tọ́jú oyún, ọmọ lè jábọ́ láì gbó. Kò yé wẹ́ẹ̀. Ó lè fa wípé kí ọmọ kú sínú. Ó lè fa pé kí ọmọ kéré, low birth weight.
Tó yẹ kó kéré ju tó yẹ kó
Bíi pé kí weight ọmọ yẹ pé kò gbó, ọmọ sì gbó, ojú ẹ̀ pé, ṣùgbọ́n á wá rí pinṣin nítorí pé kò rí èròjà tó tó. Then brain ẹ̀ gan lè má develop dáadáa. Kò yé wa bẹ́ẹ̀ yẹn.
Ọpọlọ.
Then irú folate yẹn, folate tí mo sọ pé folic acid lẹ́ẹ̀kan, tí èròjà ò bá tó lára, ọmọ lè ní spina bifida. Kíní yẹn máa, ẹ mọ̀ pé spine wa ní ẹ̀yìn, ẹ rí mọ̀ pé ẹ̀yìn ẹ̀ á wá ní ihò jáde sí ìta. Ojú ẹ̀ mi kò sí nǹkan tí mo fi lè fi wọ̀nyí bí òun là ń pè ní spina bifida. Àwọn àbùkù ara tó jẹ́ pé ó lè ṣẹlẹ̀ sí ọmọ. Ìgbà míì gan, ọmọ ẹ lè ní talipes. Ẹ wo ẹsẹ̀ á kọjú síra wọn báyìí, kò ní dúró dáadáa. Kò yé wa bẹ́yẹn. Tí folic acid yẹn ò bá tó nínú ara fún ọmọ.
Wọ́n tó dàbí pé ọmọ yìí ló ní nǹkan náà lòun jù.
ló máa ṣẹlẹ̀ sí
Àwọn èèyàn á sọ pé ayé ti dààmú ẹ̀, pé ayé ti pé wọ́n ti attack, pé wọ́n Ó ti parọ́ mọ́ ó yé wa, but kò ní folic acid tó tó nínú ẹ̀jẹ̀.
ti parọ́ mọ́.
Kò yé wa bẹ́yẹn.
Lọ́rọ̀ kan báyìí, ọmọ ni àkóbá yìí lọ́mọ ló máa wà fún
jù. Ó ṣàkóbá fún ẹ ju ìyá lọ.
Tọ́ ẹ ní ìtí èmi
tí ìyá náà sì lè kú o. Ṣe mọ̀ pé tí ẹ̀jẹ̀ ò bá, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ni ẹ̀mí, ẹ̀jẹ̀ ló ń gbé oxygen láti inú ẹ̀dọ̀fóró lọ sí àgọ́ ara. Ṣé o pé tí èèyàn bá ní ẹ̀jẹ̀ tó, mo sọ lẹ́ẹ̀kan, mo ní aláboyún á máa sọ pé, "Ah, ó rẹ̀ mí." Normal person gan tí ò lóyún, tí ẹ̀jẹ̀ ò bá tó, á kàn máa weak, á máa rẹ̀ nítorí pé kò sí enough oxygen into the tissue. Ẹ̀jẹ̀ ò tó nínú ara, oxygen náà ò sì tó.
Ṣùgbọ́n èmi lérò pé ó ní pé bóyá àwọn aláboyún tí ò sí nǹkan tó ṣe náà, pé bóyá àwọn náà tiẹ̀ lè máa sọ wípé bóyá ó ń rẹ̀ wọ́n, pé bóyá oyún tí wọ́n ní, àti wípé ẹ tún sọ lẹ́ẹ̀kan náà pé tán bá yẹ ojú wọn wò, wọ́n rí pé
Ó rẹ̀ àwọn
á funfun.
Àwọn ìyá wa sì rèé, tó bá ti jẹ́ pé test táwọn ọmọ ń ṣe é nulẹ̀, pé bọ́ bá ti fẹ́ ọwọ́ rẹ funfun, àtẹ́lẹwọ́ rẹ funfun, ojú rẹ ló funfun, ìpè wọ́n ṣe mọ̀ pé
Ọwọ́ ẹ̀ dà.
Ẹ rí Ṣé tí oyún yàtọ̀, tí pé kò sẹ́jẹ̀ tó yàtọ̀.
oyún nù.
Ẹ mọ̀ pé téèyàn bá lóyún, ara ẹ̀ á tutù, Á succulent bákan, á wá dà pé ó funfun fẹ́rẹ́fẹ́. Kì í ṣe pé bóyá ẹ̀jẹ̀ ò tó.
Á funfun jù.
Tẹ bá wo bí èékán ẹ̀, tẹ bá tẹ̀ ẹ̀rí lè báyìí bó ṣe pink dáadáa, á pink.
Kì í ṣe pé kò máa funfun ràn ràn.
Irú ẹni tí kò wá, irú ọmọ bẹ́ẹ̀ tán bá wá bí tán, ǹjẹ́ ó ní ìtọ́jú tí àwọn?
Wọ́n máa ń ṣe operation fún wọn.
Ìyẹn iṣẹ́ abẹ.
Fún àwọn ọmọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe ẹ̀ bọ̀bọ̀ tẹ́lẹ̀ tó ní ẹsẹ̀ tẹ́sẹ̀ ti dojú kọra wọn yẹn, ó lè má ṣe é ṣe o. A lè tá bá wọ́n lè gbé lọ pé, but ó lè má ẹ̀rí bá máa tẹ̀ bá máa ṣe ibi akọjú.
Ṣeé ṣe. Mo wá fẹ́ kí ẹ bá wa sọ nípa ọ̀rọ̀ signs and symptoms tí ẹ sọ lẹ́ẹ̀kan, pé àwọn àpẹẹrẹ, yàtọ̀ sí pé bóyá ó máa rẹ ẹni yẹn àbí pé bóyá ojú ẹ̀ máa funfun, ǹjẹ́ àwọn àpẹẹrẹ míì tiẹ̀ tún wà tẹ́ pé a lè rí láyé ara aláboyún tá a fi mọ̀ wípé ẹni yìí ẹ̀jẹ̀ ò tó?
Ara olóyún. Àìtó ẹ̀jẹ̀ ni.
Kò tún, àfi tá a bá tún wá ṣe àyẹ̀wò, àwo wo hemoglobin level wọn. Tó bá ti kéré, normal hemoglobin level fún àwọn olóyún òun ni bóyá 11.5 to 13. Tó bá ti kéré sí 11 yẹn, ó kéré nìyẹn. Á wo PCV, á ṣe gbogbo ẹ̀. Àwọn tá a fi lè mọ̀ nìyẹn, yàtọ̀ sí pé a rí ojú ó rẹ̀ ẹ́ tó hàn sójú
tó hàn sójú láti rí. Èyí tẹ ìbéèrè tèmi tiẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ nísìnyí pé ọ̀rọ̀ pé àìtó ẹ̀jẹ̀, ǹjẹ́ ó tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè ràn láti ìran sí ìran?
Ah, rárá o. Rárá.
Pé ẹni tó bá ti ní òun nìkan ló ní, kì í ṣe pé bóyá tó bá
Ẹ ṣe mọ̀ yí pé oúnjẹ jíjẹ, ìtọ́jú ara, ó ti yé wa. Ká jẹ ẹyin, ká jẹ bóyá a jẹ ẹyin gbà mẹ́ta lọ́sẹ̀, Ọlọ́run pèsè fún wa. Ẹyin gan wọ́n sìn ₦100 kékeré tí ò jùlọ tó báyìí, but at least téèyàn bá wà nù oyún, torí òun la ṣe sọ yí pé family planning, ìfètòsọ́mọ bí ó ṣe pàtàkì. Ká má kọ̀ rọ́ọ̀lù pé mo fẹ́ lóyún, ká rọ́ọ̀lù oyún.
Bímọ bímọ bímọ.
Ká kọ̀ ṣáà máa bímọ sílẹ̀ rẹpẹtẹ. Tá a bá fi ètò sí, à á mọ̀ wípé ọmọ mẹ́ta ni mo fẹ́ bí, owó nǹkan tá a máa fi tọ́jú wọn àti pèsè ẹ̀ sílẹ̀. Kò ní sí pé torí àlejò oṣù 9 ni kò yẹ kó bá wa lójijì. Kò yé wa bẹ́yẹn. A ní láti jẹun tó tọ́, bóyá ká wá ẹ̀fọ́, ká rẹja gbígbẹ sí, ká yà á sí, kó lè fún wa ní irú sí, kó lè fún wa ní nǹkan tó tó. Kò yé wa bẹ́yẹn.
Àti pé ṣé àìtó ẹ̀jẹ̀ yìí, torí ẹlòmíràn lè ní pé, "Ah, ìgbà tí mo dẹ̀ wá lóyún alákọ̀ọ́kọ́ kò ṣe mí bẹ́ẹ̀ o, àbí ìgbà tí mo lóyún obìnrin, àbí ìgbà," ṣé ó ní í ṣe pẹ̀lú irú ọmọ tí èèyàn fẹ́ bí, àbí ṣé ó ní í ṣe pẹ̀lú bóyá oyún àkọ́kọ́ ni o, àbóyún ẹ̀kejì, àbí pé àbóyá oyún tí.
Rárá, Nǹkan tó lè tún ṣẹlẹ̀ ni wípé tí èèyàn bá space oyún,
tí ò bá
tí ó bá fi àyè sílẹ̀ kó tó máa lóyún mi.
àyè like Mo lóyún báyìí, mo bímọ, mi ò tí ì pé oṣù 3, mo tún ti lóyún.
Ah.
Ṣé ó máa ń ṣẹlẹ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹlòmíràn lè lóyún, tó bá bímọ tán, odidi oṣù 6, oṣù 8, kó má tí ì rí nǹkan oṣù. Ẹlòmíràn ọdún 2 gan kò ní rí nǹkan oṣù.
Láti ẹ̀gbọ́n tẹ́lómi ní pé ó dìgbà tọ́mọ bá tó já lẹ́nu ọmú.
Tó ọbú kó tó ṣe.
rí nǹkan oṣù.
Bọ́ ẹlòmíràn, immediately, ojú ẹsẹ̀ tó bá ti láàrin oṣù kan tó ti bímọ, nǹkan oṣù á ti wá. Ṣé ẹ mọ̀ pé tá bá dẹ̀ fẹ́, tá bá ovulate, à ní tètè mọ̀. Ẹni tó ṣẹ̀ bímọ tí ẹ̀jẹ̀ àtomi ṣì ń jáde lára ẹ̀ kò ní mọ̀ wípé òun ti ń ovulate o, wípé tó òun ò gbọ́dọ̀ ṣe láì ṣe pé òun fi nǹkan ha. Kò yé wa bẹ́yẹn. Ẹlòmíì láàrin oṣù kan, oṣù 2, ó máa ń lóyún. Irú àwọn kan bẹ́yẹn, ṣé mọ̀ pé ẹ̀jẹ̀ ti kúrò lára ẹ̀ nígbà tó bímọ, ẹ̀jẹ̀ jáde, ẹ̀jẹ̀ ara ẹ̀ ò dẹ̀ tí ì padà bọ̀ sípò.
Kó tó di pé ó ní
Ó tún míì.
Kó tó di pé ó ní míì, ó lè fà kí ẹlòmíràn kí ó ní anemia.
Tọ́ ẹ ìtẹ́mi wá fẹ́ béèrè, ẹ sọ lẹ́ẹ̀kan wípé ó dára fún ká máa ṣe ìfètò sí ọmọ bíbí. Ṣùgbọ́n ìfètò sí ọmọ bíbí yìí gan, ṣé kì í ṣe pé bóyá ohun tó wọ́n ni?
Kò wọ́n. Ní hospital ìjọba gan, wọn kì í gbowó.
Ẹ̀ẹ́, tọ́rẹ́ ẹlòmíì ò mọ̀ bóyá òun ló ń ba ẹlòmíì lẹ́rù láti sọ wípé bóyá àwọn fẹ́ ṣe.
Àti pé ẹlòmíì á ní pé òun rẹ́ ní nǹkan tó lò fètò sọmọ bíbí, ní àtìgbà tó ti lò báyìí ló ti ń wú ló ti, àbí àtìgbà tó ti lò báyìí ló ti ń gbẹ ló ti ń gbẹ.
Ah, rárá, àwọn máa ṣe, wọ́n á bá yín sọ̀rọ̀, wọ́n á sọ oríṣiríṣi nǹkan tó yẹ pé a lè lò láti fètò sọ́mọ bíbí. Alábẹ́rẹ́ ni o, oní ilé tá à ń fi ha ni o, oní tablet, oníkóró, gbogbo ẹ̀ ló máa ṣàlàyé fún wa. À á dẹ̀ sọ àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ fún wa. Kò yé wa bẹ́yẹn. À á dẹ̀ sọ ilé tó yẹ pé ó máa da, tá a bá wò yín, tá a ṣàyẹ̀wò, àmọ́ ilé tó máa bá yín lára mu tí ò ní yọ yín lẹ́nu.
Ẹ irú tí ẹ wá sọ yẹn pé ẹlòmíì oṣù kan sígbà tó ṣẹ̀ bímọ, ó tún lè lóyún gbà tó bá yẹ kó ti ń rí nǹkan oṣù ẹ̀ tí ò tiẹ̀ ní kọ́ bí ara sí. Ṣé téèyàn bá ṣẹ̀ bímọ tó, èèyàn lè ṣe fètò sọ́mọ bíbí pé èèyàn ṣẹ̀ bímọ?
Wọ́n máa ń ṣe. Àwọn máa ń fi ha dáadáa.
Tí ó dẹ̀ ní nípalára kankan?
Àtọ́, wọ́n máa ń fi ha, wọ́n á fi sí, then ọ̀sẹ̀ 6, torí ṣe ìwọ̀n pé àwọn bàbá wa, wọ́n lè má lè mára dúró. Ẹlòmíì gan láàrin oṣù kan á ti máa sọ pé yá, ṣé màmá ò ní lọ lé ni, ó já ríra wa. Ó ti yé wa bẹ́ẹ̀ tó ti máa fojú signal síra wọn nínú ilé. Òun la ṣe máa sọ pé ó pẹ́ jù o, ọ̀sẹ̀ 6 Tó máa ti bímọ tán.
lẹ́yìn tó bá bímọ.
Tọ́, ìbéèrè tí èmi tẹ̀ tó wá fẹ́ béèrè nísìn ni wípé ká tiẹ̀ wá gbà wípé ẹ ti ṣe àyẹ̀wò fún ẹni tẹ́ ti rí wípé ó ti rí pé ẹ̀jẹ̀ ò tó, yàtọ̀ sí pé bóyá oúnjẹ àti pé bóyá oògùn àtẹ dárúkọ lẹ́ẹ̀kan, èmi làwọn folic acid ni, èmi làwọn ferrous, ǹjẹ́ ó ti ní irú ìtọ́jú míì tí wọ́n tún máa ń ṣe fún aláboyún tí ẹ̀jẹ̀ ò bá tó?
Tó bá jẹ́ wípé ó pọ̀, ó máa nílò pé kó gbẹ̀jẹ̀ nígbà mìíràn nínú oyún. Tó bá
Tó bá bí ọmọ, àwọn ọmọ wọn, tó bá wá bí ọmọ náà tán, ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti wá ṣe, tó bá ti ṣe iṣẹ́ abẹ fún wọn, pé ṣé lẹ́yìn ìgbà yẹn, ṣé wọ́n tún lè máa wọ́n tún máa gbé àwọn ọmọ náà wá fún àyẹ̀wò, àbí tó bá dẹ̀ ti tọ́jú wọn lẹ́ẹ̀kan yẹn náà?
Tó bá ti tọ́jú wọn, ó lè má jẹ́ iṣẹ́ abẹ náà ṣe, ó lè jẹ́ pé ó bímọ fúnra rẹ̀.
gbé wọn lọ.
Tó bá ti wà ní ìtọ́jú nínú oyún, tó gba ẹ̀jẹ̀, bóyá ẹ̀jẹ̀ yẹn ò tó, tó pọ̀, tó nílò pé kó gba ẹ̀jẹ̀, tó gba ẹ̀jẹ̀, kò ní í ṣe. Tẹ́jẹ̀ bá dẹ̀ ti tó, á dẹ̀ ní pé kó lọ máa build on it, kó máa jẹun tó dáa tó ṣe. Tó bá dẹ̀ ti bímọ, bóyá nígbà tó bímọ tán, kó tó di pé a discharge wọn kúrò nílé ìwòsàn, nítorí pé postnatal ward ni mo wà báyìí, a máa ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wọn kó tó lọlé. Torí Fún ìyá tó bá bímọ tán.
Fún ìyá?
Torí ẹlòmíràn, nígbà tó bá bleed, nígbà tó bá wà ní labour room, ẹlòmíì lè bleed, kò yé wa bẹ́yẹn. Tó bá lọ lọlé, tẹ̀jẹ̀ ò tó, ó lè lọ faint, wọ́n rẹ́ni tó ń kú wọn. So a máa kó tó di pé a sọ pé, "Ah, máa lọ ilé láyọ̀ pẹ̀lú ìwà tọmọ ẹ o," nítorí pé ẹ mọ̀ pé ọmọ náà mú ló máa mú. Tí èròjà gidi ò bá sí lọ́mú, ọmọ náà gan máa tún, ọmọ kékeré máa ní anemia o. Bẹ́ẹ̀ ni, ọmọ ìkókó máa ń wà tí ẹ̀jẹ̀ ìyá ò bá tó dáadáa, tí wọ́n dẹ̀ bójú tó nínú oyún, kò yé wa.
Ìkókó tá ṣẹ̀ṣẹ̀ bí.
Then tó tún wá bímọ tán tí ò tún ṣe, ó lè ní anemia. So a máa ń wò pé ok, kó tó lọlé obìnrin yìí, já ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ǹjẹ́ ó tó? Tó bá ti tó, àwa ni o ti o pegedé, máa lọ lé pẹ̀lú ọmọ.
Tọ́, ṣe rí ìbéèrè tí èmi tiẹ̀ tó wá fẹ́ béèrè ní ìsìn ni wípé ẹ ti sọ wípé á lóògùn ni o, á ṣe tẹ́lẹ̀ yìí ni, á ṣe tọ̀hún ni, pé àwọn pé ó tiẹ̀ wá bímọ, àti ìyá àti ọmọ, nígbà tẹ́ ti sọ wípé wọ́n máa ṣe àyẹ̀wò fún ìyá pé bóyá ẹ̀jẹ̀ rẹ̀ tó àbí ẹ̀jẹ̀ rẹ̀ ò tó, kò sí àyẹ̀wò tán máa tún ṣe fún ọmọ náà pé bóyá òun náà tún ní anemia àbí?
Ah, rárá.
Ìyá nìkan ni.
A máa wo ọmọ tá a bá bímọ, tó bá ti gbé wá sí ọ̀dọ̀ wa, à á wojú ọmọ bó ṣe rí, kò yé wa bẹ́yẹn, a máa mọ̀, kò yé wa bẹ́yẹn. So kò gbà mìíràn kò kí ń sí, kì í sábà ń ṣe àyẹ̀wò fún ọmọ, àyàfi tó bá jẹ́ pé ó ní nǹkan míì tí àìsàn míì tọ́mọ ní, kò yé wa bẹ́yẹn, tá a rí nígbà tá a bí la tó lè sọ pé bóyá ká ṣàyẹ̀wò.
Kí láti wá sọ tàwọn tó jẹ́ wípé ilé agbẹ̀bí òun ni wọ́n bímọ sí, torí a mọ̀ pé gbogbo àwọn ilé àgbẹ̀, ẹ má jẹ́ ní gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé agbẹ̀bí, torí a mọ̀ pé àwọn ilé agbẹ̀bí míì wà náà tó jẹ́ pé bóyá wọ́n máa ń ní dókítà kan tó jẹ́ pé wọ́n wà bá wọn wo àwọn olóyún wọn.
Wọ́n bímọ sí tí wọn ò ní mọ̀.
Ká wá sọ pé àwọn ilé agbẹ̀bí tó jẹ́ pé wọn ò ní dókítà tó fẹ́ ṣe àyẹ̀wò fún wọn, àwọn ilé agbẹ̀bí míì náà dẹ̀ tún máa ń sọ wípé káwọn èèyàn lọ ṣe àyẹ̀wò wá ní ilé ìwòsàn kan padà wá, páwọn tó tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n ń ṣe àyẹ̀wò pé nǹkan kan báyẹn, kí lásọ sí àwọn yẹn débi tí wọ́n fi mọ̀ pé bóyá nǹkan báyìí ni ó ń ṣe mí àbí bẹ́ẹ̀ kọ́?
Àbí àwọn tó tiẹ̀ ń bímọ fúnra wọn gan. Àtàwọn tó ń dá bímọ fúnra wọn lé.
Ẹ ẹ torí ọ̀pọ̀lọpọ̀ náà lẹ́gbọ̀ọ́ tó ń sọ pé àwọn máa ń fọn ìgò fi bímọ nílé tàwọn ni.
Ẹlòmíì àti ẹni À ní ó ń lọ ilé ìwòsàn, ilé ìwòsàn báwo?
Tó bá ti wọlé báyìí, lọ́wọ́ kan
Ó ti bí.
Lọ́wọ́ kan lọ́lọ́run máa ń fọlọ́run máa fi rọ̀ òun lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíràn Ọlọ́run fi ràn lọ́rùn jẹ́, ǹjẹ́ àmọ́ ilé tó lè yíwọ́ nú ẹ̀? Àmọ́ ilé tó lè yíwọ́. Ẹni tó ti ń lo ilé agbẹ̀bí ní ọmọ àkọ́kọ́, ọmọ ìkejì, ọmọ ìkẹta, ìkẹrin lè yíwọ́ kó bẹ̀rẹ̀ sí ní bleed. Nígbà mìíràn ẹ̀wẹ̀dẹ̀ rí, ẹ̀rí mọ̀ pé most of àwọn nǹkan ìjàmbá tó máa ń kó wá sí hospital láti ilé agbẹ̀bí tàbí àwọn alárẹ̀mọ, wọ́n á ti ṣe ìjàmbá fún wọn. Ìgbà tó wà ní oyún, ẹlòmíì lára wọn gbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yá ni ẹ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín wá o nígbà tó wà ní oyún. Ẹlòmíì ò tiẹ̀ kí ń ṣe rárá, àgbo la máa lò fún wọn.
Bẹ́ẹ̀ni.
Kò yé wa bẹ́ẹ̀.
Ṣáàgbo ẹ ti tán, tí wọ́n á lọ ilé alágbo, wọ́n á gbà
Àgbo àgbàgbọ́ ọmọ.
Wọ́n kàn lè máa jẹun o. Ìgbà mìíràn tó bá dẹ̀ tí wá bímọ tán bẹ́yẹn, wọ́n á wá kó wàhálà wá. Ìgbà míì ẹlòmíì á máa bleed nílé agbẹ̀bí, wọ́n á rush wọn wá sílé ìwòsàn.
Wọ́n á sáré gbé wá bàtà pò bá ká mọ́.
Wọ́n lè gbẹ̀jẹ̀ méjì, mẹ́ta, mẹ́rin kó tó di para wọn dá. So àwọn ìjàmbá púpọ̀ wà ń bẹ̀ pé kán lọ bímọ sílé àwọn agbẹ̀bí tàbí alárẹ̀mọ. Ó dáa ní kán máa wá sílé ìwòsàn. Ẹlòmíì dẹ̀ gbọ́n lára wọn o, á máa lọ títí agbẹ̀bí, á máa wá sílé ìwòsàn.
agbẹ̀bí,
Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí oní ìṣiṣẹ́ ìlera, ìwo lẹ́yìn máa gba àwọn aláboyún ní ìmọ̀ràn wípé ṣé ẹni tó bá fẹ́ lọ ilé ìwòsàn, ilé ìwòsàn ni kó máa lọ ni àbí kó máa ṣe kú, kó máa ṣẹyẹ?
Ṣé ẹ mọ̀ wípé mo ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé kán máa wá sílé ìwòsàn, torí dókítà bíi mélòó ló máa rí wọn, kì í ṣe ẹnìkan. Wọ́n á ṣe ward round, wọ́n á rí wọn. Tó má dẹ̀ wá sí clinic, nọ́ọ̀sì á wò wọ́n, á wo ìfúnpá, á wo ẹ̀jẹ̀, á wo ìtọ̀, á ṣe gbogbo ẹ̀ fún wọn, wọ́n á monitor wọn dáadáa, wọ́n á tún fún wọn lóògùn. Irú malaria yẹn gan, á ní oògùn tá máa ń fún wọn.
tó yẹ pé tó olóyún máa ń lò fún malaria to prevent, láti lè jẹ́ kí malaria wọn má ṣe wọ́n nínú oyún, kọ́ má ní àìsàn ibà nínú oyún. A máa ń fún wọn dábí 24 weeks, a tún máa lò fún wọn. Ṣe mọ̀ pé tó lè prevent wọn? Èyí tó bá tó wá come down with malaria, àti wá tọ́jú ẹ̀. Ṣe mọ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn ó lè má sí ní ilé agbẹ̀bí tàbí nínú ilé alárẹ̀mọ. Mo gbà wọ́n níyànjú pé eléyìí tí wọ́n fi máa lọ endanger, tó máa kóra wọn sínú ìyọnu tó máa ṣe pé kán máa wá sílé ìwòsàn. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ṣe mọ̀ pé ìyá ọkọ ẹ̀ gangan láfagídí mu tàbí ọkọ ẹ̀ lá ní pé ó yá fagídí lọ sílé tó bá ti gbọ́, torí pé tí obìnrin bá kú, òun ló pàdánù. Ìwọ máa gbéra ẹ̀ bọ̀ nílé ìwòsàn, máa tọ́jú ara ẹ̀, kó wá gbọ́ràn sí ìyá ọkọ ẹ̀ lẹ́nu tó dẹ̀ ti fẹ́ bímọ, máa bọ̀ nílé ìwòsàn kó wá bímọ.
Ilé alágbo ni mo bí ọkọ ẹ̀ gan sí.
Tó ṣe rí ìbéèrè tí mo tiẹ̀ tó wá fẹ́ béèrè ní ìsìn ni wípé ọ̀rọ̀ pé a ti ṣe àyẹ̀wò, ẹni àwọn ọ̀nà tá a fi lè mọ̀ ni pé a ṣe àyẹ̀wò àtàwọn míì tó jẹ́ pé a máa ń rí lójú.
Ẹ̀jẹ̀.
Ẹ jẹ́ ká wá fi tàwọn tó jẹ́ wípé bóyá ìgbèríko ni wọ́n ń gbé, tó jẹ́ pé bóyá ibi tí ilé ìwòsàn wà tí wọ́n fẹ́ jìnnà díẹ̀, ká wá ní wípé ihun tó ń ṣe ni òun ni pé bóyá ó ń rẹ̀ àbí pé bóyá ó ń lọ ní ìsìn àti sáré rẹ̀ ojú àṣú àbí nǹkan kan báyẹn, kó tẹ̀ tó di pé wọ́n máa sọ wípé àwọn fẹ́ dé ilé ìwòsàn, ǹjẹ́ ó tiẹ̀ láwọn kankan tó jẹ́ pé wọ́n lè kọ́kọ́ ṣe fún ẹni yẹn nínú ilé kó tó di pé wọ́n sọ pé wọ́n gbé bọ̀ nílé ìwòsàn?
Ṣé mọ̀ pé ẹ̀jẹ̀ la sọ yìí? Kò sí nǹkan tó lè dédé tó lè ṣe ẹ̀jẹ̀ ní kíákíá, tó lè produce ẹ̀jẹ̀ ní kíákíá. Níwọ̀n ìgbà tó bá ti ń jẹun tí ò jẹun tó, tó yẹ pé kò ní jẹ́ kó come down to anemia, tó lè jẹ́ pé ó ti ní pé ẹ̀jẹ̀ ẹ̀ ò tó, kò sí nǹkan tó sáré lè ṣe fojú pé kán sáré máa gbé bọ̀. Dóò wọ́n máa ní health centers, táwọn náà bá dé health centers tó wà ní ìgbèríko, àwọn èèyàn á ti tètè mọ̀ wípé ẹ̀jẹ̀ ẹ̀ ní ò tó, wọ́n á tètè refer ẹ̀ sí hospital aládàá, ìwòsàn ńlá. Kò yẹ wa, kò sí ẹ̀jẹ̀ la pè é. Kì í ṣe pé bóyá ó bleed tẹ́ fẹ́ so ibi tó ti ń bleed láti fi dá ẹ̀jẹ̀ dúró.
Kì í ṣe pé kán sáré po mílìkì fún un mu.
Wọ́n á ṣe é náà, wọ́n á po mílìkì, wọ́n á pe what is it called, malt, wọ́n á ní ẹ sáré po mu, but kò tí ì lè dá ẹ̀jẹ̀ yẹn padà ní kíákíá.
ní Kíákíá. Ẹ tún wá sọ lẹ́ẹ̀kan náà nígbà ẹ ní ibà náà máa ń fà á téèyàn fi máa ń ní tó lóyún, olóyún bá wá ní ibà tó yẹ pé oyún wà nú ẹ̀ ṣùgbọ́n ó ní ibà, ǹjẹ́ bóyá irú àwọn oògùn tí èèyàn tí ò lóyún máa lò fún ibà, olóyún náà lè lò, àbí pé bó ṣe jẹ́ ibà tó ní gbogbo ala máa ń fojú tẹ́ńbẹ́lú pé ṣe bí ibà náà ni, tí bá ti lọ sí chemist tí mo bá ti rògùn ibà, ó ti tán nìyẹn.
Ẹlòmíì tẹ orúkọ oògùn ibà lórí.
Ṣé olóyún náà lè lọ sí chemist àbí ibi tó ti ń ta oògùn wípé ẹ fún mi lóògùn ibà, ibà ló ń ṣe mí, àbí dandan ó tún gbọ́dọ̀ délé ìwòsàn?
Kì í ṣe gbogbo oògùn ibà ló dáa fún olóyún láti lò, torí àwọn oògùn míì lè wà èèyàn lè lò kí oyún ó wálẹ̀. A ní àwọn oògùn tó yẹ pé a máa ń lò tó yẹ pé kò ní palára fún ọmọ nínú oyún. Oògùn míì dẹ̀ lè lò, a lè lo oògùn míì tó lè ní ìpalára fún ọmọ ní developmental stage, nígbà tó ọmọ bá tóyún dàgbà, tí gbogbo tó ń fi ìpele lélẹ̀, ojú, etí, imú, tí brain ẹ̀, tí gbogbo ẹ̀ tó ń form, àwọn nǹkan kan wà tó yẹ pé wọn ò lè lò ń gbà náà.
tó ń dàgbà.
Ó dẹ̀ tún ní irú àwọn oògùn tí mi lè sọ lórí afẹ́fẹ́, torí tí n má sọ lórí afẹ́fẹ́, Wọ́n á lọ rà á.
Ó yé mi. Wọ́n sọ pé lágbájá ló sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kan pé ká mọ̀ lò ó. Ní ìtó túmọ̀ sí wípé wọ́n gbọ́dọ̀ délé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo àìsàn tó bá ti ń ṣe olóyún, níwọ̀nba ìgbà tó ti ní oyún, ó gbọ́dọ̀ délé ìwòsàn?
Ó gbọ́dọ̀ délé ìwòsàn.
Kò sí wípé bóyá
Torí pé kì í ṣe òun nìkan báyìí o, ẹ̀mí ló gbé sínú òun fúnra rẹ̀ àti ẹ̀mí míì, ẹ̀pọ́n ti di ẹ̀mí méjì, wọ́n sì lè jẹ́ ẹ̀mí mẹ́ta, mẹ́rin gbà mí.
Wọ́n ti di
Bẹ́ẹ̀ ni, àwọn míì tó ti wá máa ń sọ wípé ìgbà tí ìyá alágbájá lóyún gbà kan pé tí irú nǹkan tó ṣe mí yìí ṣe oògùn báyìí ni ó lò, kémi náà lọ ra oògùn yẹn, kémi náà lò. Ǹjẹ́ ẹ tiẹ̀ lè gbà yàn mọ̀ràn pé kó tiẹ̀
Ìjàmbá gidi ló ń ṣe fúnra wọn, torí ohun tó ṣe, ohun tó ṣiṣẹ́ fún ìyá alágbájá lè má ṣiṣẹ́ fún ìyá tàmẹ̀dù.
Àbí ẹlòmíràn tẹ̀lé nígbà tí mo lóyún àkọ́kọ́ tí mo lọ sílé ìwòsàn, oògùn tán fún mi rè, ó lè má sọ pálí oògùn náà nù, kó wá lóyún mi, kó tún wá mú pé kó tún wá ní pé irú eléyìí náà ni mo lò nígbà tí mo lóyún àkọ́kọ́.
Kí irú ẹ̀ tún ṣe é, tún fẹ́ tún lò.
Kò tọ́nà rárá, a lè sọ pé kí wọ́n máa ṣerú ẹ̀.
Wọ́n ṣàdélé ìwòsàn kan yanjú ẹ̀.
Kán délé ìwòsàn.
Ẹ
Nígbà tó yẹ pé wọ́n ti forúkọ lẹ̀, ìmí nǹkan tí ò bá ti forúkọ lẹ̀, kó wá kó forúkọ lẹ̀, àtọ́jú ẹ̀.
Àwọn kúkú yanjú gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì máa ń sọ pé "Ah, wàhálà àwọn pọ̀ ní ìwòsàn yẹn, á máa máa forúkọ lẹ̀, máa máa lọ síwájú, á máa máa lọ sẹ́yìn, wọ́n kàn máa dààmú wa
Ẹ máa lọ síbí, ẹ máa lọ sọ́hùn, ẹ máa lọ
Òun náà ni wàhálà ìjàmbá olóyún ṣe pọ̀ níta. Àbí àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn lójijì, pàjáwìrì olóyún ṣe máa ń pọ̀. Nígbà tó jẹ́ pé ìgbà tó yẹ kán lọ kán forúkọ lẹ̀, wọ́n lè ní nọ́ọ̀sì ṣe báyìí sí wọn, ẹ̀ẹ̀kan àwọn tó tò, àwọn kinní kan máa ṣe súnkẹrẹ súnkẹrẹ, òun á máa sáré lọ jà wọn, òun á ti dé.
Wọn ò ní lọ.
Ó ti lè ní wàhálà.
Tó ẹ ní ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ bá wa gba àwọn olóyún wa ní ìmọ̀ràn, àtàwọn tó jẹ́ wípé wọ́n múra àti lóyún, àtàwọn tó ti jẹ́ wípé wọ́n ti wà ní oyún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣé olóòtú. Tó bá jẹ́ àwa tí ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn olóyún wa. Mo fẹ́ rọ àwọn olóyún wa wípé ó dára pé kí nígbà tí a bá ti lóyún gbàrà, tá a mọ̀ yín pé oyún wa ti ń lo oṣù kan, oṣù 2, Nígbà mìíràn, ó lè má tó oṣù 2 o, nítorí pé a lè ní àìsàn ibà tàbí kí nǹkan kan ṣe wá ká máa nílò àti délé ìwòsàn. Tá a bá ti lóyún, tá a ti mọ̀ pé oyún ti dá sí wa lára, ẹ jẹ́ ká wá ká tọ̀ dókítà wa lọ, ká lọ forúkọ sílẹ̀, kí wọ́n lè máa tọ́jú wa ní òrèkóòrè. Nǹkan tó bá yẹ kán ṣe fún wa, kán lè ṣe fún wa. Èyí tí ó bá dẹ̀ rí mọ̀ pé bóyá nǹkan kan fẹ́ jẹyọ lára wa, tá a mọ̀ pé ó máa ṣe ìjàmbá fún wa, wọ́n á lè tètè bá wa rí ní àsìkò, wọ́n á lè bá wa tọ́jú ẹ̀. Mo rọ̀ yín, ẹ jẹ́ ká tètè forúkọ lẹ̀. Then àwọn tó yẹ pé bí wọ́n ń prepare fún oyún, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún ọmọ láti lè jẹ́ pé kí a lè tọ́jú ara wa, nítorí pé tá a bá jẹun tó tọ́, tí obìnrin bá tọ́jú ara ẹ̀, àti gbé oyún gan kò ní ṣòro fún ẹ. Mọ̀ wípé energy á wà ńbẹ̀, strength á wà ńbẹ̀ láti lè gbé oyún mi. Irú àwọn tó yẹ pé wọ́n máa ń ní ẹ̀ tó máa ń bì láràárọ̀ yẹn, bóyá ó ti fi àyè sílẹ̀ fún ọdún 2, ara ẹ̀ ti regain strength ẹ̀, ó ti da, ó ti ṣe dáadáa, á tún lè ráyè okun àti agbára láti tún lè ja ìjà tó máa jà fún odidi oṣù 9 mìíràn.
Tọ́ ẹ̀yin aráalé, òní ẹ ti gbọ́ tí àlejò wa ti sọ yẹn, àtiwọ́ tó jẹ́ wípé o ti ń múra sílẹ̀ wípé o fẹ́ lóyún ní, tọ̀ dókítà rẹ lọ, kó lọ sọ pé tọ́ èmi ti fẹ́ lóyún o, kí wọ́n lè là kalẹ̀ pé ọ̀nà báyìí báyìí ni kó máa tọ̀, àwọn kan báyìí báyìí ni kó máa jẹ, àwọn oògùn báyìí ni kí o máa lò. Àtàwa tá a ti lóyún náà, ẹ má jẹ́ ká sọ wípé ilé agbẹ̀bí ni o, ìyá mi ilé agbẹ̀bí ló bí mi sí, ilé alágbo ni, ilé kinní kan ni. Ẹ̀mí ò láàrọ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ, tí ẹ̀mí bá sì ti rebété báyìí, kò sí pà ń lọ sọ́jà pé àlọ́ ń rà mí, a sì ní fọwọ́ ara wa ṣera wa lágbára lọ́wọ́ Olódùmarè.
Ẹ̀jẹ̀ sì ní ẹ̀mí.
Gẹ́gẹ́ bá àlejò wa ti ṣe sọ pé ẹ̀jẹ̀ báyìí òun sì ni ẹ̀mí. Ẹ má jẹ́ ká fi ìlera ara wa ká fi ṣeré tàbí kí a fi tàfàlà. Ẹ gbọ́ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ a máa rí yín bá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé.
Àmín.
Ilé àtọ̀nà yín ò sì ní dàrú, gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé báyìí ni ó mọ̀ yọrí sí rere, irinṣẹ́ yín ò sì ní kọjú ìjà sí yín lágbára lọ́wọ́ Elédùmarè.
Àtẹ̀yìn náà.
Àbíyè ni Ọlọ́run ṣe yín, ẹ kò ní sẹ́nì kankan tí ó máa kú ní àtọwọ́ yín lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin ará ilé náà, iṣẹ́ yín náà ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Àtèmi àti Bùkọ́lá náà, iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹni tó ń gbọ́ wa pátá náà, iṣẹ́ wọn ò ní dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́ lágbára lọ́wọ́ Elédùà. Àkókò tí kò wá ní pápá mọ́ra, mo mọ̀ wípé gbogbo wa la ti rí ọgbọ́n kan tàbí méjì dìmú látàrí ohun tí àlejò wa bá wa sọ ní òní. Bùkọ́lá, dágbére fún àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ gbádùn gbogbo nǹkan tí a mú wá fún yín lénìí, ṣùgbọ́n tẹ́ bá tún fẹ́ jẹ ìgbádùn èyí tó tún ju tèmi lọ, ẹ jẹ́ ká jọ pàdé ra wa ní ọ̀la, kí Olódùmarè ṣọ́ wa ju ọ̀la lọ. Orúkọ mi ni Bukola Razak.
Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ èmi náà sí pé mi kúkú tí ì yí orúkọ padà, ṣùgbọ́n nígbà tí n bá máa yí orúkọ padà, ìtàn nọ́ọ̀sì wálé ọ̀pọ̀ ti sọ pé bàbá ti fẹ́ lóyún ká mọ̀ lọ sí ilé ìwòsàn. Èmi náà sì ni Hamzat Afọláṣayẹ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Ṣẹ́rí àti èmi àti Bùkọ́lá àti àlejò wa la wá ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìdára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ lówó ní kíá.